Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay
Ọlọ́run wa rè wọ́n jẹ́. Ó máa difficult kẹ́ tó bá rí ẹmọ ìgbà tó àwọn máa kó kiri ẹgbà lẹ́gbà. Wọ́n máa ń fẹ́ wa kiri, á fẹ́ obìnrin kan síbi, àwọn bàbá wa fẹ́ mi síbẹ̀, wọ́n á fẹ́ wọ́n yẹn ń fẹ́ wọn kiri nìyẹn. Ìjọ tó bá ní gbèrègbèrè wá tí òun bá kun ẹ̀, àkọọ́lẹ̀ àkọọ́lẹ̀ ẹni orúnkún ẹ̀ nìyẹn. Kò jẹ́ tuntun àwo kò sí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ò ń jà wá lójú. Àwọn ọmọ Ẹ̀gbá wa gbáfẹ́. Kí ló dé? Àwọn ọkùnrin wa máa ń fi ìyàwó lẹ̀. Àwọn ọkùnrin wa ò wọn gbà ẹ ọkùnrin wa ò gbádùn, àwọn obìnrin wa ló dà. Bẹ́ẹ̀ bá wà nílùú òyìnbó, bẹ́ẹ̀ bá rí ọmọ Ẹ̀gbá, Ọlọ́run ẹ̀dẹ̀ yín mọ́ wọn. Mi ìṣeré, bó bá jẹ́ obìnrin Ẹ̀gbá, obìnrin Ẹ̀gbá a máa ń gbáfẹ́ gan, a máa ń dó tọkọ wa gan. Àwọn ò fẹ́ mọ ìran ibi tó ti wá. Ẹ̀gbá máa ń dó tọkọ. Àwọn ọkùnrin wa nìkan ni kọ́lọ́n kó ṣàánú wa. Iṣẹ́ rí ohun tó wà lábẹ́ wọn yẹn, kò sí ohun tán lè fi kàn. Ẹ rí oní tíátà kan tó ń parí nǹkan nìkan ọkọ òun kìíní ẹ̀ bọ́ọ̀mù Abẹ́òkúta ni. Àwọn ọkùnrin wa ò fi bẹ́ẹ̀ ní, wọn ò fi bẹ́ẹ̀ gbádùn lọ tààrà. Kí ló kàn wọ́n? Wọ́n bàbá bàbá wọn náà fi jọ. Wọn ò ní respect tó bá yẹ pé yẹn ni. Àwọn kìíní yẹn abẹ́ wọn ò ní respect. Àwọn ọkùnrin Ẹ̀gbá wa bọ́yìn mi ìṣeré o, bọ́yìn ṣe nìyẹn. Torí ẹ̀ gan, máa inú mi máa ń dùn ni pé mo fi ò fẹ́ ọmọ Ẹ̀gbá. Ọmọ Yewa mo fẹ́. Àwọn Yewa, àwọn orí kùlù, brain wọn máa ń kùlù, wọ́n máa wà kúlẹ̀ dẹ̀dẹ̀. Àwọn ọkùnrin wọn ò ṣe ní gbọ̀ràngbọ̀ràn bẹ́ẹ̀. Ọkùnrin Yewa kò ń ṣe gbọ̀ràngbọ̀ràn, mi ìṣeré. But tí mi gbọ́dọ̀ sọ àléébù àwọn obìnrin Yewa yẹn, wọ́n máa hate mi. Obìnrin Yewa máa hate mi. Mi ìṣeré. Kí náà tẹ̀ máa ṣe fún wọn? Àwọn obìnrin Yewa ò kì í tọ́jú ọkọ, wọn ò mọyì ọkọ wọn, wọn ò respect wọn ò mọyì ọkọ pé wọn ò ká ọkùnrin fún. Obìnrin ọba, ọkùnrin ọba máa kò bá máa jẹun kébi pa wọn ò rí. You understand? Obìnrin Yewa nìyẹn. Wọn ò rán ẹ, wọn ò rán ọ̀ràn ọkọ wọn. Ṣóye yìí olóbi jẹ́ pé àwọn obìnrin Ẹ̀gbá táwọn ọkùnrin Yewa tí wọ́n bá fi ṣeré tẹ́ gbá ẹsẹ̀ gbàràgbàrà, tí wọ́n bá fi gbé gbanú Ẹ̀gbá, tí wọ́n bá fi rí ọmọ obìnrin Ẹ̀gbá kan tó ń mú, tóbìnrin Ẹ̀gbá bá mú ọkọ tó bá mọ̀ ọmọ Yewa, àwọn Yewa side yẹn, ṣé kò yé? Ṣé ìwọ̀n kan ọkùnrin Yewa yẹn, àwọn ọkùnrin yẹn máa ń wà hardworking gan. Ọkùnrin Yewa máa ń wà hardworking. Ṣé ẹ rí àwọn obìnrin wọn, wọ́n máa ń wọn ò tọ́jú ọkọ ṣá, kí n má parọ́, wọn ò níkẹ́ ọkọ. Tí ọmọ Ẹ̀gbá báyìí wọ́n lọ́kọ, tọmọ Ẹ̀gbá báyìí wọ́n lọ́kọ, wọ́n máa ń gbọ́kọ mọ́ ọ lọ́ọ́ ní tọ́ntọ́n mu. Mo gbádùn yín òjàre sísítà mẹ́kọ̀ọ́ tì ní.
Ọlọ́run máa dájọ́ fún ẹ. Gbogbo àwọn stupid followers tó ní nítorí pé wọn ọmọ ẹ tó ń like ẹ.
26. Ṣé ẹ rí i pé ẹ̀yin ìwọ àtàwọn followers ẹ̀ náà tún gbé ṣépè ń bí?
Depression, àwa mọ̀ ẹ́ pẹ̀lú depression ni. And I just believe if that is the way of coming out of getting out of your depression.
26,000.
Wọ́n fi kì í ṣe good pé kò máa bá tàwọn ènìyàn jẹ́.
Ó ti ń ṣe tipẹ́.
Good pé kò sọ̀rọ̀ kó pa àwọn èèyàn lẹ́rìn-ín ni.
Ó ba ayé àwọn èèyàn jẹ́.
I always tell people pé entertainment business ni. She's not a blogger, she's entertaining comedian ni.
Kò ṣe comedian, ó ti fi ìbanilórúkọ jẹ́ mọ́ o.
Ó wá gbé comedian, ó gbé ti sẹ́gbẹ̀ẹ́ kan. Ó wá fẹ́ di murderer.
Murderer ni ẹ fẹ́ ba ayé àwọn èèyàn jẹ́.
Because I labored a lot for my home.
Ṣé o gbọ́? Ṣé o ti gbọ́? O gbọ́ àwọn tó wí? Ó náà jọ máa kú síbẹ̀ ni.
And gbogbo àwọn tó wà lórí kinní sí, 90% yín lẹ mọ̀ mí personally.
Anítòkunbọ̀ ò dá lóhùn fẹ́.
I don't toy with my I respect my husband.
Ó lè wà Nàìjíríà. Wàhálà ayé àti bàjẹ́ sí mi lọ́wọ́. Ó ò tiẹ̀ ó ò jẹ́ ikọ́ tó blog ò jẹ́ blog ẹlẹ́ẹ̀kejì.
Ó wá kọ́ ọkọ́ ọkọ́.
Wàá wà Nàìjíríà, máa mọ ilé ibi tí o ti wá fẹ́ ká ẹ mọ́.
Pé ìyàwó head of one church ni.
Nǹkan tó lè dálẹ̀.
Bring me down, ó bring the church yẹn down. Ọlọ́run dẹ̀ máa bring yẹn down.
Àmì.
Ọlọ́run Ẹlẹ́dùmarè Bàbá tó ní èní, ó máa bring yẹn down.
Ó tiẹ̀ ti ilẹ̀ ló wà already. Ilẹ̀ ló wà already, madam.
But you've done it with the wrong person.
Ilẹ̀ ẹ ẹ̀rọ àǹkárá.
Àti You've done it with the wrong person.
26. Ilẹ̀ ló wà, madam, 26.
Wọ́n ti pẹ́ tẹ́tí tó máa ń fi court cases threaten ara yín. Àti Tòkunbọ̀, you know me.
Àló sá lọ fún màá ní bámbám.
You know me. I have the time. Like you have been telling people that you have the money, you know I have it myself. I have it myself.
Ẹ̀ ń gbọ́.
Kí ló dé? Kí ló dé mi ìmọ̀ ẹ́ from anywhere now? Inú island yìí láti mọ́ra, asọ̀rọ̀ kọ́lá. Asọ̀rọ̀ kọ́lá ló fi mọ́ ló fi sọ fún mi pé ọmọ màmá mi. Màmá tuntun Mother Care Stores in those days ní Dùgbẹ̀ market. Wípé bẹ́ẹ̀ ló ti ń ra
1 hour 24 minutes 30 seconds ní fídíò yìí.
And that is why I've been calling you auntie and I've been respecting you because then I was really young.
Voice video ni ẹ ni. A ti gbọ́ 32 minutes 19.
So mo wà young ní tẹ́ bá ti ń bímọ ń gbà.
Máa kànra bá ń play ẹ̀, tó bá ti wọ 35 minutes, I stop ẹ̀, a máa continue lọ́la.
Tẹ́ bá ti ń bímọ ń gbà yẹn, mo wà so young. Òní mo ṣe respect yín.
Fún jẹ.
Ọlọ́run Bible kan ti condemn yín. Ó ti condemn ahọ́n yín tẹ́ fi ń ṣe show.
Bẹ́ẹ̀ ni.
Láti èní yìí lọ, olùjọ bí wọ́n máa bá yín jà àwọn òkú.
Ṣé o gbọ́? Wọ́n ní ọ̀run condemn àwọn tó fi ń ṣe show. Ìgbà tó ti ń gba ìpè.
Lórí ọ̀rọ̀ yìí, Ọlọ́run ò ní sinmi. Ọlọ́run ò ní sinmi títí tí tẹ̀ fi máa ṣubú.
Ọlọ́run bẹ́ẹ̀ ó ti ṣubú.
Ṣe eléyìí ló máa jẹ́ last one fún
Ó ti ṣubú.
Títẹ̀mí o, òun lẹ́nu máa ṣe àṣemọ́ ẹ̀.
Oh.
Tókò bá jẹ́ ti Ọlọ́run, eléyìí lẹ́nu máa ṣe àṣemọ́ ẹ̀.
Ó sì ń ṣe. Ẹ madam, kò ṣe pàdúrà yín ò gbà.
All out for you. Ẹ̀yin fún ara yín mọ̀. Ẹ̀yin fún ara yín mọ̀ mí. Tí àgbàlagbà bá ti ń sọ̀rọ̀ jù, secret ara ẹ̀gbọ́n aṣọ síta. Orí Facebook yìí ni gbogbo èèyàn wà o. Wọ́n sọ pé mi lọ lé ìyá lérè. Èmi àtàwọn ìyá ayé àti Ṣínà àti ìyàwó Ṣínà. Mo sọ́ọ̀rì láti dárúkọ yín o, ẹ̀yin people yìí, because you are into ministry yourself.
Ẹ dákun, ẹ fún wa ní star.
Èmi àtọkọ mi àlọ́ ń ṣàbòsí ẹ, ọ̀nà fi mọ̀ pé ọ̀nà fún ọ̀nà ṣiṣẹ́ kan fọ́mọ ẹ. Ní ìdílé wọn rí mẹ́. Ask them. That is how you will know I don't have friends. I don't even know people's house. I don't go visiting people. I don't go visiting people. But ẹ̀rọ ẹ
Ẹ̀yin èèyàn, ẹ sì fi mí lẹ̀.
Ọmọ ẹ̀yà wèrè, ẹnu ẹ̀ náà ti gbọ́. Ọmọ kú, ẹnu ẹ̀ náà ti gbọ́. Wọ́n ti sọ pé oṣù mélòó, ó tún ní kọ̀ọ̀kú bá ọgbọ́n bá ṣe.
Ẹ ní sùúrù, ẹ̀yin èèyàn, mi lè gbé kọ́ yín.
Ó ti ní brain touch. People
Ni mo bá ṣe máa ṣe.
You are nothing. Àràbù ni gbogbo yín jọ ń fúnra yín tẹ́lẹ̀. When I come out, people that know me start witnessing. I don't lie.
Kò lè dùn látijọ́ yìí.
I don't what? I don't Lie.
Lie.
Èyí tó fi ń jẹ gbogbo wọn tẹ́lẹ̀ ni wàá ṣe bí èèyàn, wàá ṣe bí wèrè. Parọ́ parọ́ pé òkú gbòkú wèrè. Parọ́ pé ò tí ì rán mi rí.
Ta leléyìí? Ẹ fi mí lẹ̀.
Parọ́ náà. Àti Tòkunbọ̀, mo fẹ́ kẹ́ ẹ parọ́ ẹ̀. So I want you people to know that I really know the person I'm talking about o. Èmi ò ra àràkú o. People that knows me, please.
Ó ti dé 35 minutes. Tó bá di lọ́la, 35, ẹ bá mi tẹ̀ síbi 35 minutes. Ẹ woman ní kó parọ́ pé kò kì í gba oògùn wèrè. Woman ní kó parọ́ pé òun ò kì í gba oògùn wèrè o. Tókunbọ̀ ń gba oògùn wèrè o. Tókunbọ̀ ó ń gba oògùn wèrè. Tó bá di lọ́la, a máa continue show yìí. Tó bá ti di lọ́la, a máa continue show yìí. Ṣé ẹ mọ̀ pé mi ò ní time àti ṣe show? Kọ́lọ̀ kó ràn mí lọ́wọ́. Ohun mi kí n máa, ó máa ń kọ́kọ́ wù mí kékeré ṣáì ṣe I understand, but tí má máa fi débi, àwọn èèyàn ti jókòó dé mi, máa dá customer lóhùn, àwọn èèyàn ti wà ńlẹ̀. Kò sí bí mo fẹ́ ṣe, kò sí bí mo fẹ́ ṣe, máa receive call tí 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 ni. Ẹ get, it's not pé mi ì fi ṣakọ. Ẹ get, mi ì fi ṣakọ, mi ì ráyè ni. Ẹ̀yin èèyàn ẹ̀dẹ̀ ni, kì í ṣe èmi, ẹ̀yin ni. Ẹ̀yin gangan lẹ̀ ń jẹ́ èèyàn nínú ayé mi. Ẹ̀yin lẹ̀ ń yẹ̀ mí wò, ẹ̀yin lẹ̀ ń bá mi rajà.
Àní tí n bá jókòó báyìí, tí n bá wo nǹkan tẹ́yàn Ọlọ́run tẹ́lọ́run ti ṣe nínú ayé mi láàárín ẹ̀yìn èèyàn, má dẹ̀ máa rẹ́rìn. Woman ó ní Tòkunbọ̀ ń gba ògùn wèrè. Tẹ́ ẹ bá wò wá lórí social media yìí, gbogbo àwọn èèyàn ní kẹ́ ẹ ti wo. Ẹ lọ, ẹ má pè mí, má pè yín, mo ń ṣe chat. Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Ṣé kò yé yín? Níbi ọ̀rọ̀ tí mò ń sọ lọ, gẹ́gẹ́ bí nǹkan tí mò ń bá yín sọ lọ, do you know pé mo ń bọ̀ o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ lọ o.
Powering off.
Do you know pé ní ayé Tòkunbọ̀ bó ṣe wà yẹn, ó rí lè bá ayé àwọn èèyàn jẹ́ débi tó jẹ́ pé kò ní remedy. Ó máa dó, ó ń sọ lórí iṣẹ́ ẹ̀ lánàá, ọ̀nà kan pé òun ní owó òní kinní kan. Mi ò ń wo ṣó ẹ̀ o, orí kinní lèmi ti wò, orí ìláyọ̀ mo ti wò. Ó ń sọ fún ẹni yẹn pé ṣebí wọ́n sọ pé òun ò ní kinní kan, ayé òun ò ṣe kinní kan, kóun kó máa jóná, kóun máa ṣe kinní kan. Ìyẹn kọ́ là ń sọ fún ẹ. Ọ̀rọ̀ pé ó máa kọ́ no, má rò pé ó máa kàn sùn, ó máa kú. Níbo làwọn àwọn ẹni wà? Ẹni
Ẹniọlá.
Níbo gbọ́n wà báyìí? Gbogbo wọn kàn lọ sí, wọn á lọ fún break at the same time. Ṣé generator ni? Ṣé generator kan solar là ń lò? Kí ló tàn tàn generator? So generator bá tiẹ̀ dẹ̀ wá ṣe, ṣé kò ní jẹ́ kinní ni? Do you know pé bí Tòkunbọ̀ ṣe wà yẹn, láyé bí Tòkunbọ̀ ṣe wà yẹn, ayé ò mú yes. Wọ́n tí wọ́n máa kó òun kú náà nìyẹn, tí wọ́n máa ṣe kíní kan, òun ṣe kíní kan nìyẹn. Ẹ òun ayé òun bó ṣe rí nìyẹn, pé òun bá ẹ̀mí òun ṣe kíní kan nìyẹn, ó ò lè tètè kú bẹ́ẹ̀, ó máa ráre. Ah, Tókunbọ̀, ó máa ráre, ó máa ṣẹ̀sín gbàgbé. Tó bá ní òun fẹ́ ṣẹ̀sín, èèyàn fẹ́ lọ, kò ní pé ọ̀kan máa kú, ó máa wọnú gbóná bẹ́ẹ̀, kò sẹ́ni tó rí nǹkan. Tó bá ní òun fẹ́ wọnú ná, àwa fẹ́ kó jókòó, kó máa ó máa wo, ó máa rí social media báyìí, ẹnu ẹ ò ní lè gbé sọ̀rọ̀. Ó wá mọ ẹ̀sìn tí wọ́n máa ń ṣe, ẹ̀sìn tí wọ́n máa ṣe, ẹ̀sìn yẹn wàá máa yàgbẹ́ sára, wàá máa tọ̀ sára lójú kan náà. Quote me, kọrúkọ mi sí ẹ̀gbẹ́ ẹ̀, Tókunbọ̀. Kó ń ṣe pé o máa kàn kú. Ṣó tó bá kú bẹ́ẹ̀ yẹn, inú àwa kò ní dùn. Àṣírí ẹ̀ ti bọ̀ ọ́ lọ, ikú ti bọ̀ ẹ́ láṣìírí. Èmi mọ̀ pé bó ṣe wà yìí, ìwọ gan mọ̀ pé ayé ò dá mọ́, o mọ̀ pé o mọ̀ gbà tọ́jọ́jọ́ lè dé. But just let me give you one thing: you are not going like that. Ó máa ṣẹ̀sín lórí social media iṣẹ́, o gbọ́dọ̀ ṣe ẹ̀sín. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, à ń sọ fún ẹ pé nǹkan ń bà ẹ́ lára, òun bá wa proof pé kò sí nǹkan kan tó ń ṣe ẹ́ bọ̀ lórí social media iṣẹ́. Ìwọ gan sọ, àwọn ní dókítà sọ fún ẹ pé kò yé mu kinní kan, kò yé jẹ kinní alábùkún, kò yé jẹ ipá, ìyẹn ò kún àwa. Fúnra rẹ̀, o ti ń wo rẹ̀ gan, ẹ̀rù ti ń bà ẹ́ nínú mírọ̀ tó ń wo, o ti ń wo rẹ̀, o ti ń wo gíláàsì ara ẹ̀ pé à nǹkan kan ń ṣe ẹ́, tó fi lè sọ pé o lọ sí hospital. Tókunbọ̀, ọlọ́jọ́ ti dé, but o ò lè lọ bẹ́ẹ̀. You will never die. I don't pray pé kó o kàn sùn, kó o jí, kó o kàn lọ bẹ́ẹ̀, pé kó o kí ikú kan kò yẹ mi gbàdúrà bẹ́ẹ̀. Tó bá tí nǹkan bẹ́ẹ̀ bá ṣe ẹ́, ikú bù ẹ́ láṣìírí. Tókunbọ̀, you go nowhere. Ó máa ṣe ẹ̀sín tí everybody wa ṣé orí ẹ̀sín tí ọkọ ẹ ṣe, ẹni first husband ẹ ṣe, Táwa ń rí, everybody ń wò tọ́nà ń fi ọ̀pá ń fi gìrì tí ẹ yàtọ̀, tí ẹ máa yàtọ̀ sí wọ́n fọ̀ pọ́n fi gìrì, wọ́n máa máa gbé ẹ káàkiri lórí wíṣẹ́ àbáyé, ó máa máa yàgbé, ó máa máa tọ̀ sára. Torí tó o bá ṣerú ẹ̀sìn yẹn, a jẹ́ kò sí Ọlọ́run. Èèyàn ń kú bẹ́ẹ̀, ayé ìlú ti máa wọnú náà ẹ̀. Ah, ṣó o rò pé ọkàn máa kú bẹ́ẹ̀? O ò lè kú bẹ́ẹ̀. Àdúrà tèmi gbà fọlọ́run nìyẹn lójoojúmọ́. Ah, mi ìfẹ́ gbọ́ pé o sùn fọwọ́ rọrí okàn kú bẹ́ẹ̀, kò possible. Àwa fẹ́ kó o jẹ kó inú náà yẹn, o gbọ́dọ̀ jèrè iṣẹ́ o inú náà yẹn. From now, o máa jẹ́ tíwọ náà dẹ̀ ti ń jẹ́. Ìwọ gan fúnra rẹ̀ ti mọ̀ pé omi àti omi ara àtẹ̀já rẹ̀, o ti mọ̀ pé ó ti ń lòdì sí already. Tó bá ti di lọ́la, ẹ̀yin èèyàn, màá tún continue pẹ̀lú show yìí. Èmi ò ní wo ṣó tí lójú mi dáadáa. Ọbalẹ̀ Elizabeth mi ní fiẹ́lẹ̀ sí all of us. Gbogbo àwa tó ti rò pé ó fẹ́ ba ayé wa jẹ́, gbogbo àwa tó ti rò pé ayé wa ò lè mú yes yes, gbogbo àwa tó ti rò pé iṣẹ́ wa ò ní dó, ó máa dó ti iṣẹ́ wọn, gbogbo àwa tó ń bàjẹ́ lọ́sàn-án lóru, tó ń borúkọ wa jẹ́, tó ń borúkọ family wa jẹ́, look at all of us. Ó rí mi pẹ̀mùpẹ̀mù ni Ọbańlé Elizabeth, Ọbańlé Elizabeth pẹ̀mùpẹ̀mù, ò ní fò lójú pẹ̀mùpẹ̀mù. Ó rí ṣọ́ọ̀bù tó máa ń pè kúbíkì, àwọn èèyàn ń débi, àwọn ọmọ ẹgbẹ́ ń débi gan. Tó bá ti dé wá ní, ah, kí leléyìí? Wọ́n ń bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé kí ni n tí ìwọ pè kọ́ ni Ọlọ́run bá mi, ó ń sọ di ńlá lójú ayé ẹ. Gbogbo àwa tó fẹ́ ba iṣẹ́ wa jẹ́, kàkà kíṣẹ́ tí wá bàjẹ́, àwa gbogbo yín pátápátá ẹ dúró láti sọ pé fẹ́ ba iṣẹ́ wa jẹ́. Bá mi paná ìbínú ẹ̀ ṣe ń bí mi nú, bá mi pa sólà yẹn. Gbogbo àyà tá a dúró tẹ́lẹ̀ fẹ́ ba iṣẹ́ wa jẹ́ pátá láti òkè délẹ̀, gbogbo wa pátá, iṣẹ́ wa ò bàjẹ́ o, iṣẹ́ wa ò bàjẹ́ o. Gbogbo wa pátá, gbogbo àyín tẹ́ ẹ dúró pé gbogbo wa, everybody wa la ní antecedent lórí social media yìí. Most of you, ẹ ti paṣẹ yín tí ẹ lè ṣiṣẹ́ mọ́. Ẹni tó ti ṣọ́ọ̀bù pa, ẹni tí ò lè tajà mọ́, ẹni tí ò lè. Ẹ jókòó láti sọ pé fẹ́ bá ṣe wa jẹ́ ni. Ọlọ́run ò kì í pín bẹ́ẹ̀ Tòkunbọ̀. Ìwọ àtọmọ yẹn, Ọlọ́run ò kì í pín bẹ́ẹ̀. Ọlọ́run bá yín, ó ń lójú korojú báyìí, ó ń fi yín ṣẹ̀sín ayérayé. Gbogbo ẹ̀yin tẹ́ believe pé ẹ kiri kan kẹ́ máa gba owó ẹkún, kẹ́ máa fi ba ayé àwọn èèyàn kan jẹ́. Gbogbo àwọn tẹ́ lẹ fẹ́ bàjẹ́, tẹ́ fẹ́ mú wálẹ̀, ẹ̀yin lẹ wà ńlẹ̀, ẹ̀yin lẹ wà ńlẹ̀. Òkè làwa wà téńté, òkè ní gbogbo wa wà. Gbogbo àwa tá a dúró nídìí òtítọ́, tá a dúró nídìí orí òtítọ́ lórí social media tó jẹ́ orí òtítọ́ yẹn là ń ṣe. Àwọ̀ wa ń dán, aṣọ wa ń dán, iṣẹ́ wa ń ṣe dáadáa. Ọlọ́run ń lànà àbáyọ fún wa. Àwa àwọ̀ wa dó sójú kan náà. Àwa wo gbogbo iṣẹ́ wa ó ń dúró dáadáa ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kóra yín jọ lórí àti bá tẹ́ ń ba ayé èèyàn jẹ́, ojú kan náà lẹ́wà tẹ́ ń pò yìí, business yìí ò lọ síwájú. Ibẹ̀ ẹnu ti yẹ kẹ́ ẹ lọ wora yín. Facebook ní owó Facebook, owó Facebook yẹn náà lẹ jókòó dé. Ìyẹn ló fi mọ̀ yín pé fúnra ara yín ẹ jókòó, owó ìbani lórúkọ jẹ́, ẹ máa gbà á. Kẹ́ ẹ wá wo ohun tí kẹ́ ẹ wo nǹkan tí ẹ máa fi san. Àwa ń ṣiṣẹ́ wa, iṣẹ́ wa dẹ̀ tó wá jẹ. Ẹ̀yin èèyàn mi, ẹ má worry. Ọ̀rọ̀ tó ṣe kí náà ti ń pè kò ká gbọ̀n. Ọ̀rọ̀ tó jẹ́ kínní, ọ̀pọ̀ ọ̀rọ̀ ká gbọ̀n, irọ́ ló mú wa. Tó bá di lọ́la, a ti wo fídíò ẹ̀yẹn wọ 35. Ẹ bá mi tẹ nọ́mbà, ẹ tẹ 35 minutes, ẹ bá mi tẹ 35 minutes sí bíbá, 35 minutes, 35 minutes, so that mi ní gbàgbé lọ́la. Tó a máa tún bẹ̀rẹ̀ show yẹn láti 35 minutes yẹn. Àbẹ̀rẹ̀ máa tún bẹ̀rẹ̀ sí máa play voice obìnrin yẹn fún yín, máa analyse ẹ̀ fún yín dáadáa. Gbogbo àwọn antecedent Tòkunbọ̀ máa mú wá bíbá. Ẹ wá sọ fún mi pé mo ṣe sọ̀rọ̀ Tòkunbọ̀ nínú kẹ́ ẹ bá kẹ́ ẹ pe Tòkunbọ̀ fúnra rẹ̀, kẹ́ ẹ bá sọ èyí tó ń jó òótọ́ ọ̀rọ̀, kẹ́ ẹ sọ fún yín pé kó yé ba orúkọ àwọn family oní family jẹ́, kó stop láti máa ṣiṣẹ́ bí. Ẹ rí àwọn pásítọ̀ mi wá ní ìgbà táwọn ń jalè, táwọn bá jalè mọ́, wọn á ní Ọlọ́run bá wọn pàdé. Àwọn nǹkan kan máa ń wà tó bá stop àwọn iṣẹ́ ẹbí, ó ṣeé ṣe kádùúrà ẹ gbà, ó ṣeé ṣe kó o wà nù dùbúlẹ̀ àìsàn gan tọ́lọ́ máa tún ayé ẹ, á dẹ̀ tán around ayé ẹ. Olórí burúkú Tòkunbọ̀ ló máa wà lórí social media tó máa ba ayé èèyàn jẹ́, á tún máa expect ẹni tó ba ayé ẹ̀ jẹ́ yẹn kó tún pè òun, kó tún kí òun, kó tún bẹ̀ òun. Kò ní dá fún ìyá alájà ẹ̀.
Ìyá ẹ tó jẹ́ ìgbẹ́kú yẹn kò ní dáa fún. Ìyá ẹ tó tọ́ ẹ, tó jẹ́ pé kò fi òbò gidi tọ́ ẹ, ọyàn òdì ló fún ẹ mu. Táyé ẹ bàjẹ́ sórí social media, tó bá yé ara ẹ jẹ́, ó bá yé àwọn ọmọ ẹ jẹ́ lórí social media tó jẹ́ ayé èèyàn ló máa ń bàjẹ́ yẹn, ó jókòó lórí ayé èèyàn yẹn, ó ò ní nísinmi. Àwọn máa wá sọ̀rọ̀, wọ́n máa ná àwọn ìyá yín ya wèrè. Àwọn ìyá yín ò ṣe ní ya wèrè, wọ́n máa ya wèrè gbẹ̀yìn ayé wọn nítorí pé kí ni? Ìwà burúkú ló wà lọ́wọ́ yín. Ìyá ẹ̀ ya wèrè kú, ó yàgbẹ́ kú ni. Tẹ́ ẹ bá máa wò, tá a máa béèrè gbẹ̀yìn ayé àwọn èèyàn burúkú ní orí social media yìí, tó a máa sọ sórí àwọn ìyá wọn báyìí, jálajàla làwọn ìyá wọn rí, bí kí ìyá ẹlòmíì kó bugi jẹ kó ní wọ́n lára. Ẹ̀yin ò rí àwọn àgbàlagbà míì tó yẹ pé ibi tí wọ́n bá gbé wà, wọ́n máa sùn, wọ́n máa fọ́ ọ̀rọ̀ rí kú ni. Àríyá tó celebrate 100 years níbí báyìí, tó sì ń jó, tó ń ṣe dáadáa, ìyá Wàsíù Àyìndé, ẹ̀rí èjì ẹ̀ ni, ẹ̀rí ìyá yẹn ni. Ẹ̀rí àwọn ìyá àgbàlagbà, àìmọye àwọn ìyá mi tàrí lórí social media tó ti dàgbà, tó dẹ̀ ń ṣe dáadáa. You will see them 90s, 100, 100 plus, tó máa máa ṣe dáadáa tí nǹkan kò ní ṣe wọ́n, wọn ò ní fi wheelbarrow gbé wọn. Àwọn ìyá yẹn á tún sì máa ṣe dáadáa, wọ́n máa ṣe ṣémṣém. Ẹ rírọ àwọn arúgbó yẹn, rí wọn mọ́ṣáláṣí, ẹ rí wọn church. Àwọn arúgbó mi, ẹ wọn ò ní fi ọ̀pá rìn, ìrìn wọn lè má yà, wọn máa máa rìn díẹ̀ díẹ̀ díẹ̀, but tí wọ́n fi gbé gbogbo ìgbé ayé wọn, nǹkan kò ní ṣe wọ́n, torí pé kí ni? Wọ́n ní ìró ayọ̀ la máa máa gbọ́ lágọ̀ọ́ àwọn olódodo. Bíbélì tèmi ló sọ bẹ́ẹ̀ fún mi. Ó ní gbogbo ẹni tó bá dúró ti Olúwa, tó fi tolúwa ṣe, tó dẹ̀ fìbẹ̀rù Olúwa sí, ó lóun máa tún agbára wọn ṣe. Ẹ wòwe Àìsáyà yẹn ni, ó máa tún agbára wọn ṣe. Wọ́n á sáré báyìí, kò ní rẹ̀ wọ́n. Wọ́n máa rìn, kò ní rẹ̀ wọ́n. Tó bá tún fò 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 bí ìgbà téèyàn bá tó ṣe wàhálà tó jẹ́ kí ẹ mọ̀, wọ́n máa máa fò báyìí bí ìgbà tó jẹ́ pé bí ẹyẹ tó jẹ́ ẹyẹ tọ́lọ́run fún ní ẹ̀mí. Gbogbo, that is, gbogbo nǹkan tí Bíbélì sọ bẹ́ẹ̀ yẹn, ó máa la ogun ayé kọjá. Gbogbo nǹkan tó bá ṣe á dúró dáadáa, no matter how that bí turbulence ẹ ṣe lè le tó. Bíbélì sọ fún wa pé kò sọ pé wọn ò ní bá wa jà, ó ní wọn ò bá wa jà, ṣùgbọ́n wọn kì yóò borí. Ìwọ wá dúró, o rò pé o lè dúró lójú ọ̀nà ọmọ Ọlọ́run, o rò pé o lè bà ọmọ Ọlọ́run jẹ́, o lè rò pé o lè borúkọ àwọn èèyàn jẹ́, kó kàn lọ scot free. Tókunbọ̀ ò lè lọ scot free, torí every time for you to know, gbogbo àwọn tó ní mo tẹnu mọ́ ọ̀rọ̀ ẹ̀, gbàgbé pé ọ̀rọ̀ ọjà fọjà lẹ̀. God has been so wonderful to me in my life, in everything I'm doing in my life. Kò sí ohun tí mo fi ọwọ́ mi tẹ̀ báyìí tí Ọlọ́run ò bá mi sọ di ńlá. Láti kékeré mi ni, láti ilẹ̀ mi ni. Èmi ò tí ì wá sórí social media yìí kí n sọ fún yín pé àwọn tó mọ̀ mí wá sọ fún yín pé Ọbańlé Elizabeth Latifa kékeré, kò sí ẹni tó máa lóun mọ̀ mí nínú ìṣẹ́. Mi ò, láti kékeré mi ni mi ò fi ìṣẹ́ sọ̀rọ̀. The only ogun tí mo fèsì láyé mi ò ní ogun ọjà mi tó bá tó tó bá tó bá tó tán dá padà láti Canada. Ó ní mo lè sọ pé ogun tí mo face. Ẹ lọ béèrè gbogbo àwọn tó mọ̀ mí, gbogbo nǹkan mi tí n bá wọn ní gbogbo ohun tẹ́lẹ̀gẹ̀rẹ̀ bá fọ́ tó bá fọ́ bàbá ẹ̀ ni ó máa ń dún ni. So me, I didn't come to social media. Kò sórí social media mo ti wá mú ẹ àti mówó àti make owó àti ń jẹun. No, mi ò ń ṣe lébi. Building was over 16 years ago. Building tí mo wà bẹ́ẹ̀, mi ò rent ẹ̀, mi ò rent ẹ̀. So building tí mo tó bá jẹ́ èèyàn bá tọ́lọ̀ bá ń ṣe nǹkan fún yàn for since that year ní títì yìí, ẹ ti mọ̀ pé nìyẹn ò ń ṣe lébi. Ìwọ Tòkunbọ̀, that 16 years ago, níbo láyé ẹgbẹ́ wà ń gbà yẹn? Kí ni nǹkan tó lè dá ṣe? Èló ló lè dá kó jọ? Because you will come on social media, you be telling us rubbish. 2012, 2000, ó sọ̀rọ̀ ẹnu ẹ jáde, ó ló ṣe, ó ṣe kinní tó ń ṣe yìí gan, ó ní lórí social media tó ń ṣe lórí iṣẹ́ kinní, ìwọ ò mú ₦10,000 débẹ̀. So which ìwọ gan mọ̀, ó máa tó ju ẹ lọ. You don't brag here. Àwa ti ń fowó ṣiṣẹ́ o, a ti ń ṣiṣẹ́ owó, a ti ń ṣe nǹkan re kó tó máa rí owó. Inú ìṣẹ́ nìwọ wà, ìwọ ń gbénú ìṣẹ́ pìtàn ọ̀la ni. Ìwọ ọmọ ẹ̀yìn tó ń gba ticket tó gate, kí ló fẹ́ fi ṣakọ sírú èmi? Kí ló fẹ́ fi ṣakọ sí mi?
Nonsense. Onídọ̀tí ayérayé. Ó tún dọ̀la fẹ́mi àti ẹ. Ẹ̀yin tèmi, ẹ má gbàgbé 07060403600. Ṣọ́ọ̀bù mi wà ní nọ́mbà 140 Ìpájà Road, Agbọ́tikúyọ̀ bus stop, Agége. Tẹ bá rán àwọn èèyàn bọ̀, tí wọ́n bá ti ń dé anywhere, sọ wọn pé kán dé anywhere ní Agége. Ẹ rí i pé this is what I hate most. Ẹ̀yin èèyàn, ẹ ti rí ẹlòmíà máa pè yín léraléra. Èèyàn mélòó mo fẹ́ dá lóhùn? Tó bá tiẹ̀ dọ̀ wá pè gan, tí wọ́n bá pa fóònù yẹn, kán tiẹ̀ wá wò pé bóyá woman yẹn ń ṣe chat. Ẹ máa sọ fáwọn èèyàn yín tẹ bá rán wá, ẹni kán má máa pè, kán má máa pè, kán bá ti ń pè mí, tí n bá ti ń pa, kán fi mí lẹ̀. They will be calling. That has been the ẹlòmíì gan tó bá rí pé wà lórí WhatsApp, mo wà lórí WhatsApp, mo ń báyọ̀ sọ̀rọ̀ lọ́wọ́, ó rí pé kinní yẹn ó ń engage, instead kò dẹ̀ filẹ̀ pé ẹ jẹ́ kí n filẹ̀, bóyá ẹni yẹn tó bá sọ̀rọ̀ tán, the next thing báyìí, ẹlòmíì á tún lọ pè, á pè direct call láti fi cut kinní yẹn. Gbogbo kinní yẹn, jẹ́ ká máa ṣe kó lè easy fún gbogbo wa ni. You can't expect me pé ẹni tí mò ń bá sọ̀rọ̀ yẹn kí n filẹ̀, tí ẹyẹn ni màá tún wá já sí. Ó máa ń jẹ́ kéèyàn gbàgbé nǹkan. Ẹ jẹ́ ká máa ṣe díẹ̀ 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 díẹ̀. Tẹ́ bá dẹ̀ ti pè mí, tí n bá ti gbé call, send me message. Message will be better. Kò sí máa response message, mo dẹ̀ máa response WhatsApp. Ẹlòmíì á máa pè é ní WhatsApp, ó fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ fẹ́ ra nǹkan, instead kó kọ nǹkan tó yẹ sẹ, "Good evening, ẹ káàárọ̀, ẹ káalẹ́, I'm so so person, I want so so thing," straight, ó máa easy bẹ́ẹ̀. But some people, lẹ́yìn tẹ́ bá tún tó bá ṣe hello, tí n bá ṣe ń dáhùn lóhùn pé "Hello ma, kílẹ̀, what do you want?" Wọ́n á tún ṣe, á tún á dẹ lóhùn pé "I'm fine." Ẹ wọ́n á ẹ̀sẹ̀ kó máa bá wọn chat. It's not easy. Kì í ṣe wọn nìkan mò ń bá chat, èrò pọ̀. So write your message at once. Mo dẹ̀ máa ń sọ fún yín, mi ò ń fẹ́ voice call. Voice yẹn ó máa ń nìyàn lára. Mi ò ń fẹ́ voice call because nǹkan tí wọ́n kọ́lẹ̀ tó fẹnu sọ yẹn, ibi tó ti sọ yẹn, ibi tí mo ti ń delete gbogbo voice, mo ti delete voice ẹ̀, mi mọ nǹkan tó sọ. Ó máa ń jẹ́ kí n sọ message nù. Then voice call ó máa ń bí mi nú, torí gbà míì ẹlòmíì á kàn máa sọ̀rọ̀ míì, ọ̀tọ̀ ní tó ń sọ, á máa bá mi sọ̀rọ̀ ohun tó ń ṣẹlẹ̀ lórí social media. Ẹlòmíì lè ẹ̀rí nǹkan tó ṣẹlẹ̀, àwọn kìíní, ah, màmá ẹ̀rọ àwọn Yorùbá Nation yẹn, ẹ̀rí kìíní kan. Nǹkan tí ń bá sọ ní kẹ́ ẹ sọ chat, nǹkan tí ń bá ń ṣe òun ní kẹ́ ẹ ṣe, ọ̀rọ̀ tí ń bá ń sọ òun ní kẹ́ ẹ sọ. Tí bí mo ṣe wà yìí, if you don't read me as somebody that is spiritual gifted, èmi mọ̀ bí mo ṣe nǹkan tẹ́mi bá ní kí n máa ṣe ni màá máa ṣe. Nobody can change me. That is me. Tẹ́mi mi bá yí sórí ọ̀rọ̀ Yorùbá Nation, tí n bá fèsì wọn, kò sẹ́ni tó máa bẹ́ẹ̀ bí mi ṣe ni kì í ṣe ni. So I don't just come out to talk. Nǹkan tẹ́mi bá ní kí n sọ̀rọ̀ lórí ẹ̀, máa sọ̀rọ̀ lórí ẹ̀. You understand? Ntẹ́mi mi bá ní kí n sọ̀rọ̀ lórí ẹ̀, òun ni màá sọ̀rọ̀ lórí ẹ̀. Tó bá bọ́rọ̀ àwọn Yorùbá Nation yẹn ṣe ń lọ, you expect me to talk about it, nǹkan máa bàjẹ́. I know myself. Ẹni tó ń sọ̀rọ̀ tó ń gbọ́ ó yàtọ̀ sẹ́ni tó ń mẹ́síkáfó. Ẹ wo orú Tòkunbọ̀ tó bọ́ síta tẹ́ni òun ló ń jẹ́ kí òun ní voice, òun kíní kan voice, òun ló ń jẹ́ kán máa arrest àtàwọn òun wà arrest. Ṣó rò pé ọlọ́pàá tó bá sọ̀rọ̀, ọlọ́pàá kan máa dédé arrest èèyàn ni? Police doesn't arrest like that in Nigeria. They don't arrest like that. Petition ti máa wà, wàá kọ petition ni. If you don't write your petition, police can never just say, "Okay, no, you have to write your petition." Ẹ máa lọ mú ẹni yẹn ni. Example sí ọ̀rọ̀ Bobrisky. Ìgbà tọ́rọ̀ Bobrisky ṣẹlẹ̀, ńgbà tá òun àti Portable ní lóòótọ́ jọba ara wọn kò lóòótọ́, fine, but Very Dark Man ló kọ petition, ló follow ẹ̀ up. If nobody write any for petition, gbogbo ayé máa pariwo náà ni, ó dẹ̀ máa lọ bẹ́ẹ̀. But petition, ó invite ìjọba pé ẹ wá gbọ́ nǹkan báyìí, ó dẹ̀ máa fi. So ìgbà ni ìjọba máa strong into reaction. Do you think ọ̀rọ̀ orí social media yìí náà ni wọ́n máa tiẹ̀ náà ń gbọ́? Wọn ò lè gbọ́ tiẹ̀. Ìwọ ọ̀rọ̀ tó sọ kọ́ ló ní kọ́lọ́pàá lọ máa máwọn èèyàn. Kábíyèsí yẹn ti kọ petition ní already tí gbogbo àwọn èèyàn rí lórí social media before your involvement. So just kò gbẹ́nu burúkú ẹ̀ kó ń bí báyìí. Don't prove, don't má máa bọ́ sórí báyìí kó máa prove importance.
Nǹkan tí ìjọba fi àwọn media houses kọ̀ọ̀kan àbí àwọn media kìíní tó ń so mọ́ ìjọba kọ̀ọ̀kan, tó ń so mọ́ government organizations kọ̀ọ̀kan, nǹkan tó fi ń gbọ́rù somebody like me, tó fi ń gbọ́rù somebody like me, tó ń gbọ́rù àwa kọ̀ọ̀kan, kò ju pé wọ́n mọ̀ pé àwo kì í mẹ́sìkáfó lórí ìlú wa. Whatever we tell them about this country, they will listen. Wọ́n mọ̀ pé àkí mẹ́sìkáfó, wọ́n mọ̀ pé we are ambassador lórí ìlú yìí. Reason tí àwọn ìjọba fi ń gbọ́rú nǹkan tèmi bá sọ nìyẹn. But for somebody like me, tí ó ní bí mo ṣe lè treat ọ̀rọ̀ Yorùbá nation, tí n bá treat ọ̀rọ̀ Yorùbá nation, ẹ̀yin gan mọ̀ pé ohun yẹn jura wọn lọ. Ẹ gbàgbé ẹ̀, ohun yẹn jura wọn lọ. Ọ àwọn fi voice ṣe, voice kọ́, àbí àwọn fi èrò tó ń wòyàn ṣe. Bí mo ṣe wà yìí, àwọn kan sì máa wo show mi pé kí ni woman yìí sọ. Àwọn tó wà ń jọba sì máa padà wá wò pé kí ni woman yìí sọ. Abẹ́rẹ́ pé gbé èèyàn torí èèyàn, appointment ẹlẹ́yìn wò, but àwa kan wà tó yẹ pé àwa làwa mú information fún ìjọba. Àwa ṣe máa sọ nǹkan tá a bá rí níjọba máa pé, "Ah, ẹni sọ nǹkan báyìí o, ẹ jẹ́ ká ètè gbọ́ nǹkan tó sọ," because ó rí nǹkan tó ń sọ. Èmi ò mẹ́síkáfó. Ìwọ Tòkunbọ̀ yẹn mẹ́síkáfó ni, o mọ nǹkan kan pọ̀ ọ̀rọ̀ Nàìjíríà. You know nothing about this country. You are being paid. Ó lè ló máa ń ṣe, kó máa gbowó, kó máa borúkọ àwọn èèyàn jẹ́ ló máa ń ṣe. Àwọn èèyàn ti mọ̀ ẹ́ bẹ́ẹ̀. So no government official will take you serious. So don't bring that one here. Má gbéra ẹ bí you are nobody, torí ìlú ibi tó wà gan ò wúlò fún wọn bẹ́ẹ̀. So you are ò wúlò fún wa bí we don't know you. Àgbọ̀ voice ẹ. Kábíyèsí tó Elégùṣì tó ń sọ̀rọ̀ nípa wọn gan, you don't know about Elégùṣì. Nobody call you from that palace. Ẹ wo, mo sì máa tẹnu mọ́, kò sí èèyàn kankan tó pe Tòkunbọ̀ from that palace. Tòkunbọ̀ ń ṣe voice note, voice kìíní ni. Wọ́n á ti mọ orúkọ èèyàn kan pé nìkan orúkọ ẹni yẹn lélẹ̀, orúkọ ẹni yẹn náà á máa lò pé ẹni yẹn ló ń pè àwọn. Ẹ dẹ̀ máa ẹ̀yin ò dẹ̀ understand nǹkan. Tí ọ̀rọ̀ bá wà ní court, tí ọ̀rọ̀ bá wà, tí àwọn èèyàn tó bá fẹ́ ṣe nǹkan kan lórí ọ̀rọ̀, tó bá fẹ́ ṣe ẹjọ́, tó bá fẹ́ ṣe ẹjọ́ lórí ní anywhere, tó bá fẹ́ ṣe ẹjọ́, you don't talk about that thing in social media, on social media. Àwọn èèyàn expect pé kí ọba yẹn bọ́ sórí social media kó wá sọ nǹkan kan láti lè fi counter ẹ̀. Ọba will never come out to say anything for you. Ọba yẹn ò ní sọ fún yín pé kinní kan kinní kan. Ọba yẹn máa dákẹ́. He will keep, because ó máa listen sí àwọn lawyers yẹn. Ẹ̀yin ò mọ nǹkan tó ń pè lẹ́jọ́. Tóyàn bá fẹ́ ṣe ẹjọ́, ó máa listen sí ọ̀rọ̀ àwọn lawyers yẹn. Ẹ̀yin ò understand. You don't know how it goes. Ẹ̀yin ò mọ. Máa ń sọ kinní kan fún yín: tó bá fẹ́ báyọ̀ ṣe ẹjọ́, make sure pé o ò ní nǹkan kan tí wọ́n lè mú against ẹ tó máa ní o ṣe báyìí báyìí, wọ́n ló ṣe nǹkan báyìí. Make sure pé o ò ní. Tó bá fẹ́ ṣẹjọ́, olóyè bí bá fẹ́ ṣe nǹkan, ẹlẹ́mìí àṣẹ nǹkan máa ní à ó mú, ó escape ẹ̀, ó escape ẹ̀, because wọ́n máa wò pé tó bá dọ́dọ̀ ọlọ́pàá, tó bá fẹ́, wọ́n máa sọ pé kò dárúkọ ẹ̀ náà. Ṣó dárúkọ ẹ̀? Kò dárúkọ ẹ̀. Àwọn kan mọ kíní yẹn play. They know how to do it, but some of you doesn't know how to do it. Tó bá fẹ́ bá òun ṣẹjọ́, ó ò ní dárúkọ ẹ̀. Even tó bá sọ̀rọ̀, tó sọ̀rọ̀ against ẹ, tó ṣe gbogbo kíní, má jẹ́ kó ní nǹkan tó lè fi counter ẹ pé kó má yẹ kó sọ di obú mi obú ẹ. Mo fi Ọlọ́run búra, mo ní èèyàn tó jẹ́ pé àwọn Ọlọ́run káfí Tòkunbọ̀ sẹ́gbẹ̀ẹ́ kan, àwọn mẹ́ta ni, àwọn mẹ́ta ni tó jẹ́ pé kí Ọlọ́run Elédùmarè mi kó fún mi lálàáfíà, kọ́lọ́run má jẹ́ kẹ́mi bọ́ lọ́wọ́ mi. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn máa mi ní gbà, máa make sure pé mo rán wọn lọ sẹ́wọ̀n. Àwọn mẹ́ta ni. You will never see me ní dáa ló bàbá àbú mi, torí nǹkan tí mo sọ pé ọ̀rọ̀ mi fi kan tiẹ̀ mi mọ́ ló fi kàn wá mi ní dẹ́nu má máa wò ẹ́ ni. Àwọn èèyàn wa lórí social media máa lọ gbé ọ̀rọ̀ lọ́rọ̀, wọ́n á ní ọ̀rọ̀ tó sọ èmi ló bá wí o, ọ̀rọ̀ tó sọ èmi ló bá wí o, ọ̀rọ̀ ṣọ́ ọ̀rọ̀ yẹn ṣó ìwọ báwo ló ṣe jọra wọn, báwo lọ̀rọ̀ ẹnìkan ṣe jẹ́ nìkan.
So kò jù bẹ́ẹ̀ lọ, ẹ̀yin èèyàn mi. À ń lọ́lé, ojú òní tiwa. I love you jàre. I love everybody that love us. Èyí tẹ́ ṣáàtì Àbíkẹ́ Jagaban àná yẹn, bọ́mbà ni. Ó dùn jù, ó dùn jù. Ẹ ti rí ṣáàtì ìtí Liz náà ṣe lánàá. Ẹ tiẹ̀ má máa miss ṣáàtì Liz. Ọmọ yẹn ò ṣá ni. Adé kí nǹkan pààrọ̀ àbára máa ń sọ. Adé kí nǹkan pààrọ̀ ni. Ó ní I welcome myself to fracas. Ó wọlé, ó ṣèjì gbogbo narrative ayé Tòkunbọ̀ bàjẹ́. Àwa fi orí Tòkunbọ̀ la fi ń fàgbọ́n, orí ẹ̀ la fi nulẹ̀ fracas, orí ẹ̀ la fi ń kólẹ̀ fracas. Kí ló fẹ́ ṣe fáwa? Ẹ̀yin èèyàn, mo love you jàre, ó dàbọ̀.